Ọ̀rọ̀ nípa àwọn oníṣẹ̀ṣe àtàwọn àáfàá nípa òkú bàbá Àwùjalẹ̀. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ wo fídíò méjèèjì yìí kẹ́ tó sọ̀rọ̀ sí.
Ó wàjà yìí, ó ti yẹ wàjà. Adétọ̀nà kú ni torí kò rí inú àjàwọ̀ inú ilẹ̀ ní ẹ̀há ẹ̀gí àkàn ló fi sùn, wọ́n kírun sí lára ni. So ipò lọ sọ́run Muhammadu ni, kò lọ sọ́run àwọn baba ńlá tiwa. Bó ti jẹ́ pé kò tún ọ̀run Muhammadu lọ torí Agẹmọ pẹ̀lẹ́jọ́. So bó ti jẹ́ pé n fẹ́ẹ̀kì lọ sí òun pẹ̀lú Agẹmọ jọ ń rojọ́ nílé Olódùmarè lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ṣá, bọ́ọ̀lù ṣe rí rè nígbà tí mo ti ń gbòòrò, tí mo ń kófìrí gbogbo tá à ń wí pé ah, ìwọ Ọlọ́run, báwo ni mo ṣe máa láǹfààní àti bá àwọn awa Akilẹ̀ Ìjẹ̀bú yìí ṣe pọ̀ tá a lè pọn mílẹ̀ jẹun gbẹ? Mẹ́rin kan bá sọ pé gbogbo àwọn awọ Akilẹ̀ Ìjẹ̀bú pé wọ́n ṣe eré lórí ìsìnkú ọba Adétọ̀nà, ẹ ṣe eré o. Ìmọ̀ àwọn olùdásọ bẹ́ẹ̀ fún yín lé nípa ẹ̀ ṣe.
Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn oníṣẹ̀ṣe lágbára, ìjọ mẹ́jọ tí àwọn àfa, àwọn bàbá wa tí wọ́n fẹ́ jókòó láti ṣàdúrà fún bàbá wa Dìkìrìlá Adétọ̀nà, ẹ̀yin náà ẹ ní kí àwọn àǹjọ̀nú yín, ẹni kan mẹ́gba dání kan wá na gbogbo wa kúrò níbi tá a bá ti jókòó síbẹ̀. Tẹ́ ẹ̀ bá ti lè ṣe á, jẹ́ sí pé ẹ lágbára. Ta lọ́lọ́run aṣojú Oòduà tẹlifíṣàn, tó bá já sí pé àwọn ọmọ yín òun ni àwọn olùwọ́mú, àwọn olóró gbé tí wọ́n níbi tí wọ́n ti ní wọ́n ń ṣètùtù ọba, ìjẹ́ wàá bẹ lọ́hùn kí wọ́n ṣètùtù ọba mọ́?
Èmi ò mọ̀ gbà tẹ́yìn bàbá wa oníṣẹ̀ṣe tẹ́yìn náà wà délẹ́jọ́ wẹ́wẹ́ báyìí, kò yé wa o. Ọ̀rọ̀ ní bẹ́ńlẹ̀ yín tẹ́mi gan expect látọ̀dọ̀ yín. Ó ní pé láti jó ní tẹ́tí ní wọ́n sin òkú yẹn pé kì í ṣe ẹbí ṣe kí wọ́n ṣe ni wọ́n ṣe. Ó yẹ kí wọ́n ti máa rọ́wọ́ yín, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹni tí ẹ̀ṣẹ̀ máa ń pariwo. Ẹ ti bẹ gbogbo kinní kan lọ́wọ́, ẹ gbẹ kinní kan ní kinní kan sí wọn. Àwọn èèyàn ó ti wá mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ làgbà o. Tí àwọn bá tún dánrú rẹ̀ wò, irú ẹni tó lọ wẹ òkú tí ò jẹ́ mọ̀ tó sì jẹ́ pé ẹ̀yin lẹ ní right sí. Ó yẹ kó ń tọ̀ wọ́n ti máa gbọ̀n káàkiri gbogbo ìlú yín ní Ogun State débi pé yóò fi lè máa àwọn èèyàn máa sọ pé ah, tó bá dijọ́ mi ẹ má dàwọ́ mọ́ wa, ẹ ṣe o nǹkan kan. Ẹ kàn wá bọ́ sórí social media, ẹ wá ń jánu, ẹ wá ń pariwo gọ́ọ̀mẹ̀ntì, ẹ ń ṣe wúrowúro. Ṣé wọ́n máa ń pariwo ṣé ẹ dífá ni àbí ẹ lè bọ̀gún kẹ bọ̀ wọ́n ní tẹ́ àwọn bá ti ń ṣe kínní ìjọ́ mẹ́jọ bàbá. Bóyá kẹ ráwọn àlùjànnú tí ó wà lé àwọn kúrò níbi táwọn bá ti ń ṣe àdúrà òkú. Ṣé ẹ ti understand? Ojú bá ń lọ o, kò nílò kẹ́ ẹsẹ̀ máa sunkún káàkiri àdúgbò.